Ọlọ́run jọ jẹ́ bálàgbà ńlẹ̀ o. Alàgbà!
Ìwọ tàbí.
Alàgbà, ẹbí níjà ẹ bọ́ọ̀dù ẹ fi jàre à.
What?
Alàgbà! Alàgbà! Kí lè túmọ̀ gbélé?
Ọmọ yìí ò mọ nǹkan kan, ó mọ àwọn nǹkan tó wá lọ nílé ìjọsìn lọ́wọ́ dàwọ̀ yìí ni.
Ewu alàgbà, ìkọ́gbọ́n tó gbé mi wá nìyẹn. Alàgbà, ṣe ló tí ní last week táwọn ní Ọ̀wọ̀ tí àwọn kan wà nílé ìjọsìn tí bandit lọ bá wọn, wọ́n pa almost 87.
Sórí gbogbo àwọn ọmọ ìjọ mi ni mo ti sí gbẹ́rẹ́ sórí wọn.
I love you.
Táwọn ilé ìbá wọlé lójijì, mo lè sọ àwọn ọmọ mi dé àwọn ọmọ ìjọ mi kí n sọ wọ́n dẹ sísun kó má fò lẹ́yọ kankan.
Lóòótọ́.
Tó bá dá mi lójú, mo lè dá lágbá kí wọ́n ti ẹ̀gbẹ́ mi rọ̀ kí n bẹ́ jáde. Ẹ̀yìn, wo arákùnrin, ibi bẹ́sìdè ni mò ń lọ.
Lóòótọ́.
Ẹ bóyá kó padà wá rọ̀lẹ́.
Ẹ máa àjọ máa lọ náà ní ibo ibi tá ló ṣe bẹ́ẹ̀ dé, tá ló ṣe bẹ́ẹ̀ dé, alàgbà, tá ló ṣe bẹ́ẹ̀ dé jábí tán.
Sórí ọmọ tó ṣe birthday tẹrẹ̀ ní àná ní on the 15 June táwa yìí, tó orúkọ rẹ̀ jẹ́ Oyèbọ̀dé.
Tiwatọ́pẹ́ Oyèbọ̀dé.
Àmọ́ àbúrò rẹ̀ tó tún bí tẹ̀lé tó orúkọ rẹ̀ tún jẹ́ Dámilọ́lá ẹ̀yìn
Oyèbọ̀dé, Oyèbọ̀dé.
Òun ló ṣe birthday ní June 17, 2022 táwa yìí.
Happy birthday!
Bàbá, wọ́n mà ní kí n rí ìṣẹ̀lẹ̀ happy birthday.
Tàtú ni.
Grandpa wọn tí ń jẹ́ Akọ́mọlédè Dáre Lucas, òun ló ní kí n rí ìṣẹ̀lẹ̀ happy birthday, bàbá.
What? Orí bàbá wọn yẹn afúnimáwo bẹ̀ ni. Tó wá ní ká bá tẹ̀ wá fọ̀rọ̀ gùn rárá, on behalf of grandpa wọn tó orúkọ rẹ̀ jẹ́
Akọ́mọlédè Dáre Lucas.
Ó ní ká wish ọmọ àwọn tó ń ṣe birthday ní
Happy birthday!
Long life and prosperity.
Ọmọ kan ló lọ tí ẹrù mi mọ́ bí ògiri lánàá, Ọlọ́run ló ní káyé mi má bàjẹ́ mọ́ tilẹ̀.
Ìgbà ọdún ọdún kan ní ẹ̀ṣẹ̀ àdúrà sí jàre.
Wò lágbára Elédùmarè, ò ní báwọn kú kò jìjì.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yìn Tiwa Tọ́pẹ́ Oyèbọ̀dé tó ṣe birthday ní June 15, 2022 táwọn yìí, ayé rẹ̀ ò ní jì pa.
Àṣẹ Èdùmàrè.
So wá rí àbúrò rẹ̀ tí ń ṣe birthday ní èlé ní tó orúkọ rẹ̀ jẹ́
Dámilọ́lá Oyèbọ̀dé.
Tí ń ṣe birthday ní 17, 2022 táwọn yìí, ayé rẹ̀ ò ní jì pátá.
Àṣẹ Èdùmàrè.
Wàá máa lọrẹ, wàá máa bọ̀ rẹ.
Àṣẹ Èdùmàrè.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ó kàrè.
Ẹ máa jọ torí Ọlọ́run, ẹ dákun.
Kí nìyẹn?
Ẹ ró mi lágbára. Ẹ sì ní gbẹ́rẹ́, bàbá.
Ẹ̀yìn tó bá ti fẹ́ kí n bẹ́ẹ̀ ṣerú àwọn nǹkan tí mo kọ́kọ́ ra yìí, ọ̀ lọ́wọ́ wàá lọ sínú ọjà lọ́sàn gangan láì wọṣọ, wàá lọ́wọ́ ẹ̀pọ̀n àgbò wá àti òríròrò àgbọ̀nrín ló bá tán, ayé rẹ ti dá.
What?
Ẹ̀pà àgbò àti òrírò àgbùnrín, ibo mo ti fẹ́ rí?
Happy birthday!